Ibẹ̀ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ogun yan bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ ẹlẹ́ja sínú kúlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ọmọ aláṣẹ Àlàbá, mo dé, mo ní tá a bá perí àparò ajáko. Mo gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lé orin tó wọlé orin lọ, mo gbẹ́yìn kùlé, mo mọ iye orin ewì tó wà. Ẹlẹgbẹ́ ẹja lọ, ẹja ilé ọmọ ọlọ́jọ́ òbí, ẹja ilé ẹnìkan mi onínúure. Òní gan ni Ògúnwálé Abíọ́dún sọjọ́ òbí. Ọmọ wọn lápòmù, Àpòmù sùúrù ọkọ̀ ìlú bàǹtàbàǹtà, ẹja lọ kí wọn. Ẹja rẹ̀ lé bàbá arọ́díà. Olúwapamílẹ́rìn Ayọ̀ Àṣàbí. Aláṣẹ àtolùdarí Ọlárìnwájú Integrated Venture. Òkú ọdún ẹni tí gbogbo èèyàn ń pè ní Afabu. Àyìnlélọ́lá Ọlọ́run ọba Olódùmarè wa ò ní kánjú kú. Àgọ́ ewu ní tirẹ̀ àdàgbà òun nítòsí. Àgbórákòrò ń tìgbín. Ọlọ́run Olódùmarè kíkú rẹ̀ ò ní yá kánkán. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣèyí tó pọ̀. Ó kú ọdún olówó orí Yétì màmá. Mo ní jẹ́jẹ́ ní lọ kì í bínú èèyàn rárá. Ó kú ọdún onísùúrù onínúure. Èèyàn pàtàkì tó dà lóde òní tanijẹ́ rántí tọrọ ẹ̀ lọ́jọ́ kẹjọ tí wọ́n ń fún ẹ lórúkọ. Olùdásílẹ̀ Ọlárìnwájú Integrated Venture, ẹwà rẹ̀ wúyàn. Mo ní ṣe mẹ́wúrẹ́ yín ọmọ ìyá ọlọ́dẹ ni. Ọjọ́ mo rí Abíọ́dún mo mọ̀ pé yàn àtà ni mò ń rí. Ọkọ̀ Yétì màmá ìwà rẹ̀ wù mí wọn bá ẹ lọ. Oníṣe bí olólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn mọ̀mísí Olúwapamílẹ́rìn Ayọ̀ Àṣàbí. Pẹ̀lú Pamílẹ́rìn Ayọ̀ fúnra ẹ̀. Ṣé báwọn ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́? Yétì màmá ní ọmọ aláṣẹ wá bá mi kí ọkọ mi. Wá bá mi kí olówó orí mi ọ̀wọ́n. Ọkọ tó ń tọ́jú mi tó ń tọ́jú ọmọ tó tún ń bá mi gbọ́ bùkátà. Arẹwà ọkùnrin tó dé láwọ̀ tí ò lẹ́jọ́ nú. Adá àdọ́gba délẹ̀ bí ìrù ẹṣin. Ọkọ mi, olómi, olówó orí mi, arẹwà mi, sweetheart mi, ìfẹ́ mi, ayọ̀ mi, ọkàn mi. Olùbámidámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. Ògúnwálé Abíọ́dún ṣé kí n mọ̀ tẹ̀ ẹ́. Yétì màmá àtolúwapamílẹ́rìn Ayọ̀ wọ́n fẹ́ràn rẹ gan-an ni. Òǹyà wá níyà yín lọ́lá Ọlọ́run ọba kẹjọ ṣe yìí tó pọ̀ pọ̀. Àwọn gan ni wọ́n wá rán mi sí ẹ, tí wọ́n ní kí n kí ẹ, tí wọ́n ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ọyẹ jẹ́ àràpòmù járe lé bàbá rẹ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. Ìlú Àpòmù òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Okú ọdún ọmọ Àpòmù bírí ọkọ̀ ìlú báńtàbáńtà. Ògúnwálé okú ọdún ṣe ń bẹ́yìn lọ́mọ onígbò kan àjòjì ó gbọ́dọ̀ wọ̀. Àjòjì ọ̀jẹ̀ wọ gbòòrò lápòmù. Tó bá wọ gbòòrò lápòmù, Olúwa rẹ̀ á dẹni ẹbọra. Ẹ ọmọ ìṣe ní ṣe ní. Ìwọ lọ́mọ ẹ̀gbà tí gbà yẹn lé bàbá yín. Abíọ́dún wa níwọ lọ́mọ ọmọlẹ̀ àfẹlẹ̀jà. Ẹ ọmọ abilédesú ọmọ òpó mọjá alẹ́ kan. Ẹ ọmọ abilédesú níyìn òpó níyìn. Ọmọ abilédesú òkú ọdún ọmọ aráàlú lọ́hùn. Abilédesú ní ọmọ bàbá lẹ́jọ́ ọmọ. Ẹ ọmọ abírí pẹtẹ tí má sọ wù ni. Lápòmù mo ní bí ò bá sásọ kò sí jìgbọ̀rọ̀ lẹ̀. Mo ní bí ò bá sásọ ṣé bóríṣiríṣi rí làbá máa rí. Ọmọ ẹlòmíì abọ́ra lẹ̀ àjọpọ̀lọ́. Ọmọ ẹlòmíì abọ́ra lẹ̀ àdàbí ọ̀bọ. Ẹlẹ́ bá bá yín mo ní ẹ̀dòkó bọ́ra lẹ̀ ó sì dọmọ tuntun lé abá tó bí ẹ lọ́mọ. Ẹ̀mí wọn lọ́mọ iná ọ̀lọ́ràn wọn ní akọjú ẹ̀ sómi. Àlómi ọ̀lọ́ràn wọn tún ní akọjú ẹ̀ síná. Wọ́n lẹ́yìn lọ́mọ iṣu ògbọ́ràn wọn ní akọjú ẹ̀ sílé wa rògbò. Mo ní wọ́n lọ rè dọ́yún. Mo ní mo dọ́yún mo bọ̀yún mu. Lé ọba yín mo ní mo tún dọ́yún mo bọ̀yún wẹ̀. Ní mo tún wá dọ́yún mo bù bọ́jú. Mo ní lápò mú lé bàbá yín mo ní ẹrú ilé ẹ̀yìn ò gbọ́dọ̀ mu. Bẹ́ẹ̀ ni wọ̀fà kan ò sì gbọ́dọ̀ bu wẹ́sẹ̀. Lé ọba yín mo lọ bíbí ilé ìwàsá ni ó mú mi odò náà gbẹ. Òkú ọdún àwọn abímbóṣù ọmọ oṣù gbìnrín. Lé ọmọ abídòṣù ọmọ àjálẹ̀ kan. Àṣèyí sàmọ́dún ọmọ ògbóròsọ ọmọ ògbógbàjà. Lé ọba yín mo ní òòṣà òpé méjìlá kò mú. Mo ní táwọn onígboro àpò. Mo ní òmù ni wọ́n ń bọ́ lé bàbá tó bí ẹ lọ́mọ. Abíọ́dún wo ni wọ́n ṣe ń pè yín lọ́mọ ìyá òmù. Òkú ọdún ọmọ ìṣe tí í ṣe ni ọmọ ẹ̀gbà tí gbà yín lé bàbá yín. Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Omi ìtàn lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tọ́kì dá hàn ọlá ò ní wọ́n ẹ. Mo lá ò ní gorí ká tó kálá. A ò ní gun ikàn ká tó kákàn. Ìwà ta òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. Wọ́n ti sọdún yìí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe yìí tó pọ̀ pọ̀. Ọdọọdún là ń rógbó, ọdún là ń ráwùsà, ọdọọdún là ń róbì lórí àtẹkárí ẹ níre níre lọ́lá Ọlọ́run. Èmi olólùfẹ́ rẹ ọ̀wọ́n. Ìyẹn mọ́mísí Olúwa Pamílẹ́rìn Ayọ̀ pẹ̀lú Pamílẹ́rìn Ayọ̀ fúnra ẹ̀. Àwọn ni wọ́n ní kí n kí ẹ tí wọ́n ní kí n kí ẹ kí ẹ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó ní èrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.